Ọwọ́ ti tẹ̀ ọ́, arákùnrin kan rèé pẹ̀lú bí iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó bí wọ́n ṣe ti ká ọwọ́ èèyàn, àwọn ìbọn àgbélẹ̀rọ méjì tó fi mọ́ àwọn nǹkan mìíràn wọ́n kà mọ́ lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkó. Níbo ló ti rí àwọn nǹkan wọ̀nyí? Níbo ló ti lọ́ọ́ mú un? Kí ló fẹ́ẹ́ fi ṣe? Ha! Inú ìròyìn ọ̀hún lẹ ti gbọ́ ọ. Ẹ bẹ̀rẹ̀ sí ní ta kúlíkúlí, àgbàdo sísun, àkàrà àti àwọn nǹkan mìíràn tí ó jẹ́ àwọn okòwò pẹ́pẹ̀pẹ́ láti lè fi róra yín lágbára. Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Aṣòfin àgbà Olúrẹ̀mí Tinubu ni ó sọ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà bẹ́ẹ̀.
We're trying to give hope, and to start akara business doesn't take a lot of money. To start roasting corn, or somebody even said about grant, you see, they are saying that kuli kuli doesn't take much. We didn't give them a loan, we gave it to them as a grant. So we've encouraged Nigerians as best as we could. What is within our hands, I have given, and I keep giving. And those are the things we've done. I remember giving for TB when I heard there's so much TB cases. I gave 2 billion. To breast cancer, I gave a billion. To food malnutrition, I gave half a billion. So those are the things we've been doing and making sure we can make sure that whatever this government is trying to do, that it will see the light of the day. So in Agric we've done, in social investment we have, in education we've given a little.
Ọ̀fọ̀ ńlá ṣẹ̀ ní ìpínlẹ̀ Zamfara pẹ̀lú bí àwọn agbébọn adẹ́mìnìyàn légbodò apanilẹ́kúnjayé tí a mọ̀ sí bandits, pẹ̀lú bí wọ́n ṣe ya bo agbègbè kan níjọba ìbílẹ̀ Ruwan Bore ní ìpínlẹ̀ Zamfara, tí wọ́n sì dẹ́mi àwọn ènìyàn 17, ìyẹn 17 légbodò. Ìkúnlẹ̀ abiyamọ o, ẹ wò kó àwọn ènìyàn tó ṣe sùn lọ rẹ́kẹrẹ̀kẹ nílẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kẹ́bí ni wọ́n ti ráwọ́ tó àwọn afurasí adaranjẹ̀ mẹ́rin kan èyí tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ láabi kan èyí tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kẹ́bí, èyí tó mú ẹ̀mí àwọn ènìyàn mẹ́jọ lọ sí ọ̀run àrèmábọ̀ ní ìpínlẹ̀ Kẹ́bí. Kí ló fa ìjà ọ̀hún? Níbo ni ọ̀rọ̀ dé dúró lórí àwọn mẹ́rin tí wọ́n mú ọ̀hún? Ẹ fàpèrè tẹ́dí kí ẹ máa bá ìròyìn ọ̀hún bọ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke, ló ń dáàbò bo àwọn tí wọ́n jẹ́ apanilẹ́kúnjayé apààyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Aṣòfin àgbà Francis Fádáhùnsí ni ó sọ ọ̀rọ̀ yìí, ló fi ẹ̀sùn kan Gómìnà Adémọ́lá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun wípé gómìnà ọ̀hún ni ó ń dáàbò bo àwọn tí wọ́n pààyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ yìí? Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Àwọn olùgbé agbègbè Lẹ́kì sí Ẹ̀pẹ́ ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti wà ní ìkáyàsókè pẹ̀lú bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ráwọ́ tó arákùnrin kan ẹni ọdún 21, ìyẹn 21 years old, èyí tí wọ́n fura sí wípé ó jẹ́ olè tí ó sì tún ní àwọn ẹ̀yà ara ènìyàn lọ́wọ́ rẹ̀ bíi ọwọ́ èèyàn, tí ó sì tún ní àwọn ìbọn àgbélẹ̀rọ méjì àti àwọn nǹkan mìíràn èyí tí ó jí, nígbà tí àwọn ọlọ́pàá dá ọkọ̀ èyí tí ó wọ̀ dúró ní agbègbè ojú òpópónà márosẹ̀ Lẹ́kì sí Ẹ̀pẹ́. Níbi bẹ̀ ni àwọn ọlọ́pàá ti ráwọ́ tó arákùnrin yìí. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó tẹ̀lé iṣẹ́ wa lọ́wọ́, ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé arákùnrin ọ̀hún ni orúkọ rẹ̀ ń jẹ́ Samson Oníléwájí, èyí tí wọ́n ráwọ́ tó nígbà tí ó ń rin ìrìn àjò kan pẹ̀lú ọkọ̀ kan èyí tí kò ní nọ́mbà ìdánimọ̀ tí ó jẹ́ ọkọ̀ èrò ní ìpínlẹ̀ Èkó. Ọkọ̀ ọ̀hún ni ó gbé àwọn ènìyàn mẹ́fà. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn tó wà nínú ọkọ̀ ọ̀hún ni wọ́n dá dúró, tó sì bẹ̀rẹ̀ sí ní yẹ ara wọn wò lẹ́yọ kọ̀ọ̀kan kó tó di wípé wọ́n ráwọ́ tó arákùnrin tó ń jẹ́ Samson Oníléwájí yìí, tí wọ́n sì yẹ ara rẹ̀ wò àti àwọn àpò léwọ́ yìí tí ó kó lọ́wọ́. Níbi ibẹ̀ ni wọ́n ti bá ọwọ́ èèyàn, ìbọn àgbélẹ̀rọ méjì àti ọta ìbọn ẹyọ kan, tó fi mọ́ àáké méjì, tó fi mọ́ ẹ̀rọ tó ń powó, ìyẹn POS, àti káàdì pélébé èyí tí wọ́n fi ń gba owó lẹ́nu ẹ̀rọ tó ń powó, ìyẹn automated teller machine, ATM. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ aburú yìí ni wọ́n kẹ́fín wípé ó ní ṣe pẹ̀lú bí arákùnrin náà bí ó ṣe fẹ́ ṣe oògùn owó, èyí tó fi lọ mú wu ìwà ọ̀daràn yìí, èyí tí wọ́n tọ́ka rẹ̀ wípé ó jẹ́ ara àwọn ìwà èyí tó fi ń da ìpínlẹ̀ Èkó láàmú. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, ìyẹn SP Abímbọ́lá Adébísí, ó jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí wọ́n ráwọ́ tó arákùnrin yìí ni ó ti ń ṣe àpatẹnujẹ́wọ́ pé kí wọ́n ṣe òun jẹ́jẹ́, wípé òun mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún àti wípé òun ni òun jí àwọn Nǹkan tí òun kó lọ́wọ́ yìí bíi ẹ̀rọ POS àti káàdì pélébé ATM tó fi mọ́ àwọn àáké àti àwọn nǹkan tí wọ́n bá lọ́wọ́ rẹ̀. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ pé arákùnrin yìí ni ó ti lọ ja àwọn ènìyàn kan lólè, èyí tí ó fi kó gbogbo àwọn nǹkan tó kó lọ́wọ́ yìí. Bákan náà ni ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tún jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí tún ṣàfihàn rẹ̀ wípé ọwọ́ ènìyàn tí wọ́n bá ní ọwọ́ arákùnrin yìí ni ó ní ṣe pẹ̀lú bí ó ti lọ wú òkú tàbí ó ti gé ọwọ́ èèyàn kan tó fẹ́ fi ṣe oògùn owó. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó náà wá jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí ni ó ti ń lọ láti rí i dájú wípé wọ́n mọ ẹni tó ní ọwọ́ ọ̀hún gangan àti wípé wọ́n fẹ́ mọ ibi tó ti gé ọwọ́ ọ̀hún àti nǹkan tó fẹ́ lò fún, níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ pé wọ́n ṣe iṣẹ́ ìwádìí yìí fínífíní láti rí i dájú pé wọ́n ráwọ́ tó arákùnrin yìí. Wọ́n fẹ́ mọ ibi tí arákùnrin yìí ti wá, àwọn nǹkan tó fẹ́ fi nǹkan tó wà ní ọwọ́ rẹ̀ ṣe tó fi di wípé ó fi ń kó káàkiri ní ìpínlẹ̀ Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ pé wọ́n ká arákùnrin yìí mọ́ nígbà tí wọ́n ṣe iṣẹ́ òòjọ́ wọn ní ojú òpópónà tí wọ́n dá àwọn ọkọ̀ dúró. Níbi ibẹ̀ wọ́n ti rí arákùnrin yìí mú. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ẹnu alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, CP Tìjání Ọláyíwọlá Fatai, ni wọ́n fi ń dá àwọn olùgbé ìpínlẹ̀ Èkó lójú wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ni ó sì ní ìfaradì tó gúnmọ́ láti rí i dájú wípé wọ́n ti ọwọ́ ìwà ìbàjẹ́ bọlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, àti wípé wọn yóò rí i dájú wípé àwọn tí wọ́n ń hu ìwà láabi, tí wọ́n ń hu ìwà ọ̀daràn ni wọ́n lé tèfètèfè kúrò ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni ó wá rọ àwọn ènìyàn tí wọ́n ń gbé ní ìpínlẹ̀ Èkó láti máa fi àwọn ohunkóhun tí wọ́n bá mọ̀ láti máa fi tó àwọn iléeṣẹ́ ọlọ́pàá létí, èyí tó lè jẹ́ bí ìfitónilétí láti lè fi gbógun ti ìwà ọ̀daràn àti ìwà ìbàjẹ́ ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ni ó tún jẹ́ kó di mímọ̀ pé àwọn sì ní ìfaradì tó gúnmọ́ sí dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ìpínlẹ̀ Èkó, àti wípé àwọn ti ṣetán láti rí i dájú wípé gbogbo nǹkan tí wọ́n gbà lọ́wọ́ arákùnrin yìí bíi káàdì ATM àti ẹ̀rọ POS ni àwọn yóò dá padà fún àwọn ẹni tí wọ́n bá ní. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé ẹnikẹ́ni tó bá sọ káàdì ATM rẹ̀ nù tàbí ẹ̀rọ èyí tí wọ́n fi ń gba owó, ìyẹn POS, tó bá sọnù ní ìpínlẹ̀ Èkó, kó kàn sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó láti rí i dájú pé bóyá òun ló ní ẹ̀rọ ọ̀hún àbí òun kọ́. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aṣòfin Àgbà Olúrẹ̀mí Tinubu, ni ó ti rọ àwọn obìnrin àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣe okòwò pẹ́pẹ̀pẹ́ èyí tó lè mú kí ètò ọrọ̀ ajé wọn kó bùyàrí sí i. Ó jẹ́ kó di mímọ̀ wípé kán máa ṣe àwọn okòwò pẹ́pẹ̀pẹ́ bíi kán máa ta àkàrà, kán máa ta àgbàdo sísun àbí kán máa ṣe kúlíkúlí gẹ́gẹ́ bí ara ọ̀nà kan láti lè mú kí ìlekoko ètò ọrọ̀ ajé kó dẹra fún wọn. Ìyàwó ààrẹ ni ó ń sọ ọ̀rọ̀ yìí nígbà tí ó ń gbàlejò àwọn ìyàwó gómìnà ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n jẹ́ 36 níye nílùú Àbújá. Níbi bẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé ìṣèjọba ọkọ òun, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti àwọn ìgbésẹ̀ tí òun gbé gẹ́gẹ́ bí ètò ìrónilágbára ni ó ti ń mú kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kí ó máa lówúra sí i, èyí tí ó sì ń ṣe àtìlẹ́yìn fún àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn okòwò pẹ́pẹ̀pẹ́, àwọn okòwò kéréje kéréje ni ó rọrùn àti dá sílẹ̀ nítorí pé wọn ò nílò owó tó gọbọi láti dá àwọn iṣẹ́ ọ̀hún kalẹ̀. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé àwọn ètò ìrànlọ́wọ́ àti ìrónilágbára tí òun ṣe gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ ilẹ̀ wa Nàìjíríà ni òun ṣe gẹ́gẹ́ bí fífún àwọn ènìyàn lówó lọ́fẹ̀ẹ́ láì gba èlé kankan àbí láì gbà padà lọ́wọ́ wọn. Ó jẹ́ kó di mímọ̀ pé bí àpẹẹrẹ okòwò kúlíkúlí, ó jẹ́ okòwò kan èyí tí kò nílò owó rẹpẹtẹ láti bẹ̀rẹ̀ rẹ̀. Tẹ́yìn bá ti ra ẹ̀pà tó sì ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe, yóò bẹ̀rẹ̀ sí ní ṣe kúlíkúlí. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé títa àkàrà náà kò nílò owó gọbọi láti bẹ̀rẹ̀ rẹ̀ àti títa àgbàdo sísun. Ó jẹ́ kó di mímọ̀ pé nítorí ìdí èyí lòun ti ń ṣe àwọn ìrónilágbára pẹ́pẹ̀pẹ́ láti lè fi ró àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lágbára, pàápàá jùlọ àwọn obìnrin, nígbà tí òun fún wọn ní owó èyí tí ó pọ̀ jaburata tí kò sì ṣe wípé òun yá wọn lówó, ṣùgbọ́n òun bùn wọ́n ní owó ọ̀hún láti lè fi jẹ́ kí wọ́n lọ bẹ̀rẹ̀ okòwò pẹ́pẹ̀pẹ́ èyí tí yóò mú kí ìdàgbàsókè bá ìgbáyégbádùn wọn láàrin ìlú. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ pé òun rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ní ìgbàgbọ́ gidi nínú orílẹ̀-èdè wa Nàìjíríà àti ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí ó ń darí rẹ̀ tí ó pè ní ìrètí ìsọdọ̀tun. Bákan náà ni ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aṣòfin Àgbà Olúrẹ̀mí Tinubu, ni ó tún jẹ́ kó di mímọ̀ pé òun ti dókòwò púpọ̀ nínú ètò ìlera láti fi ró ẹ̀ka ètò ìlera lágbára, nígbà tí ó jẹ́ kó di mímọ̀ pé òun fún ẹ̀ka ètò ìlera Ní bílíọ̀nù 2 náírà láti lè fi ṣe ìtọ́jú àìsàn ikọ́ fée. Bákan náà ni òun fún ẹ̀ka ètò ìlera ní owó tí ó jẹ́ bílíọ̀nù 1 náírà láti lè fi ṣe ìtọ́jú àwọn ènìyàn tí wọ́n ní àrùn jẹjẹrẹ ọyàn, àti wípé òun tún ṣe ìrónilágbára sínú ẹ̀ka jíjẹ oúnjẹ tó péye ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí òun fún wọn ní mílíọ̀nù lọ́nà 500 náírà, ìyẹn ₦500 million, láti lè fi ṣe ìtọ́jú àwọn ènìyàn tí wọn ò lè jẹ oúnjẹ tó péye. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ pé sí ẹ̀ka ètò iṣẹ́ àgbẹ̀, òun ti ṣe ìrónilágbára síbẹ̀, àti ẹ̀ka ètò ìmọ̀ ẹ̀rọ, ìyẹn ICT training, òun ti ṣe ìrónilágbára síbẹ̀ lóníranran. Ó wá jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú bí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn èyí tí ó pè ní ìrètí ìsọdọ̀tun, bí ó ṣe ti gbìnàyà, ó jẹ́ kó di mímọ̀ pé ìrètí ìsọdọ̀tun yìí ni ó ti mú kí ìdàgbàsókè kí ó bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà, àti wípé òun mọrírì ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ṣíṣe ètò ìrètí ìsọdọ̀tun láti lè fi jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà gòkè àgbà kó dé ibi tí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí ó dé láwùjọ àgbáyé. Bákan náà ni ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aṣòfin àgbà Olúrẹ̀mí Tinubu, ó jẹ́ kó di mímọ̀ wípé òun ní ìgbàgbọ́ nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí ẹ̀ ni òun fi gbé ọ̀rọ̀ Nàìjíríà lárugẹ lọ́kàn àyà òun. Ẹkún òun ìpayínkeke ni ó wọ ìjọba ìbílẹ̀ Talata Mafara ní ìpínlẹ̀ Zamfara ní ọjọ́ Ẹtì àná tí í ṣe ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2026, ìyẹn 26 of June 2026, ní ìlú Ruwan Bore, nígbà tí àwọn agbébọn adẹ́mìnìyàn légbodò adàlúrú tí wọ́n ya bo ìlú ọ̀hún tó sì pa àwọn ènìyàn tí wọ́n jẹ́ 17 níye nínú ìṣẹ̀lẹ̀ tuntun àyànràn náà èyí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Zamfara. Nígbà tí yóò máa sọ̀rọ̀, alága ìjọba ìbílẹ̀ Talata Mafara ní ìpínlẹ̀ Zamfara, ìyẹn Ọ̀nàrẹ́bù Yàyà Yari, ni ó sọ̀rọ̀ yìí ní gbangba wípé òun di ẹ̀bi ọ̀rọ̀ yìí, òun dirú alákòóso kan fún ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Bello Muhammad Matawalle, ẹni tí ó ti jẹ́ gómìnà ìpínlẹ̀ Zamfara nígbà kan rí, pẹ̀lú bí ó ṣe sọ wípé òun yóò kó àwọn ọmọ ológun tí wọ́n jẹ́ 10,000 wá sí ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn 10,000 soldiers, ṣùgbọ́n tí kò kó wọn lọ sí ìpínlẹ̀ Zamfara. Ó jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú bí Bello Muhammed Matawalle bí ó ṣe ti ṣe ìlérí yìí fún ìpínlẹ̀ Zamfara tí ó sì ti kùnà láti mú ìlérí rẹ̀ ṣẹ ni ó mú kí àwọn agbébọn ọ̀hún kí wọ́n máa ṣe ìkọlù lemọ́lemọ́ sí ìpínlẹ̀ Zamfara. Èyí ló mú kí àwọn ènìyàn tó wà ní ìpínlẹ̀ Zamfara kí wọ́n lọ dí ojú òpópónà márosẹ̀ èyí tí ó wọ ìpínlẹ̀ Zamfara láti ìpínlẹ̀ Sokoto lọ sí agbègbè Gusau, tó sì di ojú ọ̀nà ọ̀hún pa ráúráú fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí tí wọn ò jẹ́ kí àwọn ọkọ̀ lọ. Nígbà tí ó tún sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń sin òkú àwọn ènìyàn 17 ọ̀hún, ìyẹn 17, ní ìlú Ruwan Bore ní ìjọba ìbílẹ̀ Talata Mafara ní ìpínlẹ̀ Zamfara, Ọ̀nàrẹ́bù Yari, ẹni tí ó jẹ́ alága ìjọba ìbílẹ̀ náà, ni ó bá àwọn ènìyàn sọ̀rọ̀ tí ó sì sọ wípé òun dẹ̀bi ọ̀rọ̀ yìí ru alákòóso Bello Matawalle, nígbà tó jẹ́ kó di mímọ̀ pé Bello Matawalle nìkan ni àwọn ní ní ìpínlẹ̀ Zamfara èyí tó wà ní ẹ̀ka ìṣèjọba ní orílẹ̀-èdè wa Nàìjíríà, èyí tó sì kùnà láti fi tó ààrẹ Bọ́lá Ahmed Tinubu létí lórí bí ètò ààbò ní ìpínlẹ̀ Zamfara bí ó ṣe rí, èyí tó mú kí àwọn ènìyàn tó wà ní ìpínlẹ̀ Zamfara kí wọ́n máa pàdánù àwọn ènìyàn wọn sí ọwọ́ àwọn agbébọn, àwọn ajínigbé apanilẹ́kúnjayé, èyí tí ó ń dá wàhálà sílẹ̀ láàrin ìlú. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ pé Bello Matawalle ni ó jẹ́ kó di mímọ̀ wípé òun yóò kó àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n jẹ́ 10,000, ìyẹn 10,000, wá sí ìpínlẹ̀ ọ̀hún láti kojú ìjà sí àwọn agbébọn adàlúrú báńdíìtì ọ̀hún. Ṣùgbọ́n èyí tí ó sọ wípé Bello Matawalle ó kàn sọ ọ̀rọ̀ yìí lórí ahọ́n. Ọ̀nàrẹ́bù Yari tí ó jẹ́ alága ìjọba ìbílẹ̀ ọ̀hún ni ó wá jẹ́ kó di mímọ̀ pé òun mọ̀ pé ọ̀rọ̀ yìí ni ó ní ṣe pẹ̀lú òṣèlú, ṣùgbọ́n òun fi Ọlọ́run búra wípé gbogbo nǹkan tí èèyàn bá ṣe ni yóò jíyìn lọ́jọ́ ìgbéǹde àlìkíámọ̀, èyí tí ó ń sọ wípé kí alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò, ìyẹn Bello Muhammed Matawalle, kí ó jí gìrì sí ètò ààbò ìpínlẹ̀ Zamfara, nítorí pé ẹ̀jẹ̀ àwọn ènìyàn yìí ni yóò wà ní ọrùn rẹ̀, nítorí pé òun nìkan ni àwọn ní ní ẹ̀ka ìjọba àpapọ̀ láti lè fi bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Zamfara. Nítorí ìdí èyí ni àwọn ọ̀dọ́ tí inú ń bí ní ìpínlẹ̀ Zamfara ni wọ́n fi ya bo ojú òpópónà ní ìpínlẹ̀ Zamfara, tí wọ́n sì dí ojú òpópónà márosẹ̀ èyí tí ó so ìpínlẹ̀ Zamfara pọ̀ mọ́ ìpínlẹ̀ Sokoto àti ìpínlẹ̀ Kebbi, tí wọ́n sì dí ojú òpópónà yìí pa yányán, èyí tí wọn ò jẹ́ kí ẹnikẹ́ni kí ó wọ ìpínlẹ̀ ọ̀hún. Bákan náà wọ́n sì jẹ́ kí ẹnikẹ́ni kó jáde ní ìpínlẹ̀ ọ̀hún fún àwọn wákàtí Èyí tí ó pọ̀ gbáko. Ìpínlẹ̀ Zamfara ni ó ti jẹ́ ìpínlẹ̀ kan èyí tí ó ti ń dojú kọ gbọmọgbọmọ àìsí ètò ààbò, èyí tí àwọn adàlúrú agbébọn apanilẹ́kúnjayé tí wọ́n ti ń da omi àláfíà ìlú ọ̀hún rú láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, èyí tó sì ti mú kí àwọn ènìyàn ní ìpínlẹ̀ Zamfara tí wọ́n ti fojú winá ìpani nípakúpa, ìjínigbé, tí ètò iṣẹ́ àgbẹ̀ ní ìpínlẹ̀ Zamfara tó sì ti dàbàrú. Alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ Nàìjíríà, ìyẹn Alákòóso Bello Matawalle, ni ó ti jẹ́ gómìnà ìpínlẹ̀ Zamfara ní ọdún 2019 sí ọdún 2023, èyí tí ó sì jẹ́jẹ̀ẹ́ wípé òun yóò kó àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà lọ sí ìpínlẹ̀ Zamfara láti dojú ìjà kọ àwọn agbébọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ni ó kàn jẹ́ ọ̀rọ̀ orí ahọ́n. Àwọn 17 ọ̀hún ni wọ́n ti wá sin ní ìrọ̀lẹ́ àná ní ìpínlẹ̀ Zamfara ní ìlànà ti ẹ̀sìn Islam, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ olùbánikẹ́dùn tí wọ́n wà níbi bẹ̀ láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún àwọn èèyàn wọn tí wọ́n papòdà nínú ìṣẹ̀lẹ̀ láabi náà. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kebbi ni wọ́n ti ráwọ́ tó àwọn arákùnrin kan tí wọ́n jẹ́ afurasí mẹ́rin tí wọ́n lọ́wọ́ nínú gbódòróṣọ èyí tí ó ṣẹlẹ̀ láàrin àwọn àgbẹ̀ àti àwọn adaranjẹ̀ ní agbègbè Gulma níjọba ìbílẹ̀ Argungu ní ìpínlẹ̀ Kebbi, pẹ̀lú bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ti dẹ́mi àwọn ènìyàn mẹ́jọ légbodò. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó tẹ̀lé iṣẹ́ wa lọ́wọ́, àwọn mẹ́rin tí wọ́n jẹ́ afurasí tí wọ́n ráwọ́ tó ọ̀hún, Adamu Magudu Guma, Musa Makara Sauwa, Seidu Adamu Sauwa àti Shafiu Hamza Gulma. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó ní ọjọ́ Ẹtì àná, níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kebbi, ìyẹn SP Bashir Usman, èyí tí ó sọ jáde ní èyí tí ó fi síta ní ọjọ́ Ẹtì àná. Níbi ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé àwọn afurasí yìí ni wọn yóò mú ba ilé ẹjọ́ láti fi ojú wọn ba ilé ẹjọ́ lọ́gán tí wọ́n bá ti ṣe iṣẹ́ ìwádìí èyí tí ó gún mọ́ lórí rẹ̀ wípé wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà, èyí tí wọ́n yóò sì mú ojú wọn ba ilé ẹjọ́ kí ilé ẹjọ́ bá fi lè gbé ìgbésẹ̀ tó kàn. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kebbi ni ó ti wá jẹ́ kó di mímọ̀ pé àwọn sì ní ìfarajì tó gúnmọ́ sí dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ìpínlẹ̀ náà. Nítorí náà ni àwọn lọ fi ráwọ́ tó àwọn afurasí mẹ́rin yìí, èyí tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjàkú akátá kan èyí tí ó wáyé láàrin àwọn àgbẹ̀ àti àwọn adaranjẹ̀ ní ìpínlẹ̀ Kebbi, èyí tó mú kí àwọn ènìyàn mẹ́jọ kí wọ́n gbẹ̀mí mì lójú ẹsẹ̀. Ó wá jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn tí wọ́n ti fẹsẹ̀ fẹ́ ní inú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, èyí tí wọ́n jẹ́ bí afurasí, ni àwọn yóò tún ráwọ́ tó tí àwọn yóò sì fi ojú wọn ba ilé ẹjọ́. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ẹnu alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kebbi, CP Umar M. Adaijia, ni ó jẹ́ kó di mímọ̀ pé òun fi dá àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ láabi yìí lójú wípé àwọn yóò ráwọ́ tó àwọn ènìyàn tí wọ́n sá lọ nínú ìṣẹ̀lẹ̀ láabi náà tí wọ́n lọ́wọ́ nínú rẹ̀, àwọn yóò ráwọ́ tó wọn tí àwọn yóò sì fi ojú wọn ba ilé ẹjọ́ kí ètò ìdájọ́ bá fi lè gbé ìgbésẹ̀ tó tọ́ lórí wọn. Ó wáá rọ àwọn ará ìlú láti má káyà sókè, kí wọ́n sì máa tẹ̀lé òfin, bẹ́ẹ̀ ni kí wọ́n sì máa bọ̀wọ̀ fún òfin, nítorí pé àwọn ò ní káwọ́ bọ̀tán láti gba rẹ́dẹ̀rẹ́dẹ́ láàyè ní ìpínlẹ̀ Kebbi. Aṣòfin àgbà kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí orúkọ rẹ̀ ń jẹ́ Francis Fadahunsi ni ó ti ń fi ẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ní ìlú Àbújá wípé gómìnà Adémọ́lá Adélékè ni ó ń ṣe ààbò fún àwọn tí wọ́n jẹ́ apààyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí ó sì jẹ́jẹ́ wípé gómìnà Adémọ́lá Adélékè ni wọn yóò fìdí rẹ̀ janlẹ̀ nínú ètò ìdìbò yìí tí ó ń bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 tí a wà yìí, ìyẹn August 15, 2026, èyí tí wọn yóò ṣe ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Aṣòfin àgbà Fádáhùnsí ni ó fi àwọn ẹ̀sùn yìí kan gómìnà Adémọ́lá Adélékè nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọ́fíìsì rẹ̀ èyí tí ó wà ní inú ọgbà Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà èyí tó wà nílùú Àbújá. Ní ibẹ̀ ló ti fi ẹ̀sùn kan gómìnà Adémọ́lá Adélékè wípé gómìnà Adémọ́lá Adélékè ni ó ń fi ààyè gba wíwakùsà lọ́nà àìtọ́, lọ́nà tí ò bófin mu, àti wípé gómìnà Adémọ́lá Adélékè ni ó ń gba náírà lọ́nà 300 lórí àwọn awakùsà kọ̀ọ̀kan, ìyẹn ₦300 lórí àwọn awakùsà kọ̀ọ̀kan, èyí tó jẹ́ kó di mímọ̀ wípé àwọn awakùsà yìí ni wọ́n pọ̀ lọ́pọ̀ jàǹtìrẹrẹ, èyí tí 300 náírà ọ̀hún, ₦300, yóò sì jẹ́ ọ̀pọ̀lọpọ̀ owó bí wọ́n bá kó àwọn owó ọ̀hún jọ. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ pé gómìnà Adémọ́lá Adélékè ni Ó ń dáàbò bo àwọn apààyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àti wípé bí kò bá wà pẹ̀lú àwọn olórí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, yóò wà pẹ̀lú àwọn tí wọ́n ń jẹ́ jàǹdùkú tí wọ́n ń domi àláfíà ìpínlẹ̀ Ọ̀ṣun láàmú. Ó tún jẹ́ kó di mímọ̀ pé òun lè tọ́ka rẹ̀ wípé gómìnà tó máa ń jó káàkiri ọ̀hún, ìyẹn Gómìnà Adémọ́lá Adélékè, ni ó lọ ṣe àbẹ̀wò sí olórí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan èyí tí gbogbo ènìyàn mọ̀ fún ìwà ipá àti ìwà ọ̀daràn èyí tí ó wù káàkiri ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àti wípé arákùnrin ọ̀hún èyí tí Gómìnà Adémọ́lá Adélékè tí ó lọ ṣe àbẹ̀wò sí yìí ni ó ti pa ènìyàn kan tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ ní ọdún 2018, tí gbogbo èèyàn sì mọ̀ wípé ha, eléyìí ni ó jẹ́ olórí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ó tún jẹ́ kó di mímọ̀ pé kò tán síbẹ̀, wípé Gómìnà Adémọ́lá Adélékè ni wọ́n tún rí pẹ̀lú ẹni tí ó jẹ́ olórí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan èyí tí ó ń da agbègbè Ẹ̀sà Òkè láàmú, tí wọ́n sì lé kúrò ní agbègbè Ẹ̀sà Òkè nígbà tí wọ́n fẹ́ ráwọ́ tó, tí ó fi sá lọ sí Ìmẹ̀sí, àti bíbẹ̀ ni wọ́n ti bá arákùnrin yìí ní ilé ìjọba ní ìlú Òṣogbo, èyí tí ó jẹ́ ilé Gómìnà Adémọ́lá Adélékè, wípé arákùnrin yìí ni wọn ò fi ọwọ́ òfin mú, ṣùgbọ́n ó rìn tó tún yan fanda gẹ́gẹ́ bí ará ìlú tí ó sì wà pẹ̀lú Gómìnà Adémọ́lá Adélékè, àti wípé Gómìnà Adémọ́lá Adélékè ni ò sọ kankan lórí ọ̀rọ̀ ọ̀hún, tó fi di wípé arákùnrin ọ̀hún gangan ni gbogbo ènìyàn mọ̀ sí wípé ó jẹ́ ọ̀daràn tí ó ti pa ènìyàn rí, tí ó sì ń da àwọn agbègbè láàmú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ló tún fi kún wípé Gómìnà Adeleke ni ó tún ń lo àwọn Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti máa fi dabarú àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan èyí tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, láti máa fi roko sí ọ̀dọ̀ ara rẹ̀, èyí tí ó sì jẹ́ kó di mímọ̀ pé Gómìnà Adeleke kó ṣetán láti rí i dájú pé òun yóò fìdí rẹmi nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Bákan náà ló tún tẹnumọ́ wípé Gómìnà Adeleke ni ó ń gba náírà 300 ní ọwọ́ àwọn awakùsà lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí àkójọpọ̀ owó ọ̀hún yóò sì jẹ́ ọ̀pọ̀lọpọ̀ òbítíbitì owó tí ó ń gbà lọ́wọ́ wọn. Ó wá jẹ́ kó di mímọ̀ pé ó dín díẹ̀ ní 50 ọjọ́ sí ètò ìdìbò èyí tí yóò wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó wá jẹ́ kó di mímọ̀ pé kí Gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun kó lọ gbáradì láti kúrò ní orí ipò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, nítorí wípé gbogbo àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn alẹ́nulọ́rọ̀ tó fi mọ́ àwọn ìkàn nínú olóṣèlú ni wọn ò fẹ́ ní orí àpèrè mọ́ gẹ́gẹ́ bí gómìnà. Nítorí ìdí èyí, kó múra láti kúrò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 yìí, ìyẹn 15th of August 2026, nígbà tí wọn yóò máa ṣe ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.